Sarkin Fulani dà?
Nata Hausa kaza dìde.
Sarkin Fulani dìde.
Am jọ̀dá tọrọ jọ̀dá tọrọ.
Sarkin Fulani tó rí èdè kẹ̀kẹ́ lẹ́yìn Yorùbá.
Ọ
Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà, ọmọ Ọ̀fà ní ẹ̀.
Wíwọ́n kọ́ lálẹ́ nà láti náà.
They can be given indigenship of, I have given them indigenship of Ọ̀fà.
Kuma lálẹ́ nà tó kama of Ọ̀fà local government gaba ɗaya.
Land grabbing. It is like some people are determined to cleanse the ethnic groups in Kwara South to acquire our land. The Southwest seems to be the only safe zone now. Why can't we form a collaboration with them? The Sunday Igboho is back. Why can't we make use of him?
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́n tí kábíyèsí Ọlọ́fà sọ, bí wọ́n ṣe sọ Fúlàní di ọmọ onílùú. Now, ẹ wo bàbá tí wọ́n sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn pe àwọn èdè kan, bóyá fọ́nrán tọlọ́fà yẹn, bóyá fọ́nrán tó kàn tiẹ̀ ti pẹ́ ni, mi ò mọ̀, ṣùgbọ́n mo rí fọ́nrán yẹn, mo dẹ̀ rí pé ó wọ̀ tí nǹkan tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Now, ẹ gbọ́rọ̀ tí bàbá sọ. Bàbá yẹn ti parí ọ̀rọ̀. Ẹ gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní wọ́n fẹ́ gbalẹ̀, land grabbing ní tó ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀pọ̀ kọjá ní tí ẹ̀ à ń fojú wò, ṣùgbọ́n ẹ̀ tí gbọ́ nǹkan kan lẹ́nu bàbá yẹn o. Wọ́n ní bí ìgbà tí wọ́n mọ̀ fẹ́ erase àwọn Yorùbá kúrò nílẹ̀ Ìgbómìnà ní South. Ó ní tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara, ó lẹ́rìí pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n dojúkọ, wọ́n spread dá wọn bùnmí. South yẹn gangan ní target wọn. Ẹ gbọ́n tí bàbá yẹn sọ, ṣùgbọ́n ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó o lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin èèyàn, mo mú fọ́nrán kan wá lónìí. Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Fọ́nrán yìí, ẹ jẹ́ ó go viral gan, ẹ jẹ́ ó go far gan. Gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá bá wà pátápátá, ẹ jẹ́ ó débẹ̀. Pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara yìí, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tí wọ́n ń dọ́gbọ́n gbàbọ́n lọ́wọ́ àwọn èèyàn, táwọn bandit tí wọ́n ń pa wọ́n bí ẹni pẹran, ṣẹ́ẹ̀ṣì lè gbàgbọ́ pé a sì tún rí ọba aládé tí ń dé adé ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń sọ jáde lẹ́nu wọn? Wọ́n ń sọ jáde lẹ́nu wọn, wọ́n ní àwọn Fúlàní, wọ́n kó àwọn Fúlàní jọ sáàfin wọn. Wọ́n wá ń sọ wípé gbogbo àwọn Fúlàní yìí, wọ́n láwọn kan, wọ́n náà ní kán máa lé wọn, wọ́n ní kán máa jó lé wọn, pé bó làwọn fẹ́ tì wọ́n sí, pé àwọn fẹ́ fún wọn ní citizenship ìlú àwọn, ìwé ọmọ àwọn, ó sọ wọ́n di ọmọ ìlú àwọn. Ọba aládé ilẹ̀ Yorùbá. Now, ẹ wá jẹ́ abira wa. Mo ní fídíò evidence ń bí o, kì í ṣe pé bóyá mo wá ràrò sọ o. Mo máa fi fọ́nrán yẹn sí tẹ́yìn náà tẹ́ ẹ̀ mọ̀ ògùn náà o. Now, nígbà tí gbogbo orú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, you see what is going on now. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ọkàn wọn ò balẹ̀. Ìpínlẹ̀ Èkìtì náà, àwọn náà ní à kò ṣeé dúró wò báyìí, security gbọ́dọ̀ tight. And ọba tó wá péré lọ́ba ilẹ̀ Yorùbá, ó tún wá ń fọwọ́ gbáyà pé àwọn Fúlàní o, òun ti fún wọn níwèé ìgbélùú, citizenship ìlú òun, pé kí wọ́n wá gbà á, kò síbi tóun fẹ́ lé wọn sí. And you know the plan of these people. Ẹ mọ tú tí wọ́n ń pa, ẹ mọ tí wọ́n ń dá lára, ẹ wo tú tí wọ́n ń fi àwọn èèyàn pa ní Òrékè, Òkè Ọdẹ, gbogbo àwọn ìlú wa ilẹ̀ Ìgbómìnà. Ẹ wo tú tí wọ́n ti pa nílẹ̀ Ìgbómìnà, ẹ wo iye ìlú tó ti tú. As at last week, làwọn ọmọ Kwara kan jáde tí fídíò yẹn wà ń ta, tí wọ́n sọ pé ìlú 22, 22 town ló jẹ́ pé ó ti tú, tí ò sáwọn èèyàn ń bẹ̀ mọ́ torí ìkọlù àwọn bandit. Even lálẹ́ alánà yìí, lánàá alánà yìí, wọ́n sì tún ṣàkọlù sáwọn ìlú kan, despite wípé wọ́n ti kó àwọn ológun wọlé. Wọ́n ti kó àwọn ológun wọlé nítòótọ́. Even lókè Ọdẹ ń sìn, wọ́n ti dá bí ibì kan lẹ̀ táwọn ológun mọ̀ dúró sí, tó ti pè headquarter, tó yẹ pé wọ́n fẹ́ station wọn síbẹ̀ permanent ni. But upon all this, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, ṣó lè yọrí nígbà táwọn tá a pè ní bàbá bàbá wa, tí wọ́n bá tún ní wípé òkè àwọn tí wọ́n ń gbógun tì wá yìí, àwọn fẹ́ sọ wọ́n dọmọ onílùú? Ẹ fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu bàbá yìí bí wọ́n ṣe ń sọ. Ẹ fẹ́ tí ara yín gbọ́. Ọ̀nà wo wá dà tíran Yorùbá fi fẹ́ ṣẹ́gun? Ọ̀nà wo dà tá a fi fẹ́ borí àwọn ọ̀tá yìí?
Nígbà tó bá tún jẹ́ pé àwa kan à ń jẹ̀kuru kó tán láwo, àwa kan tún ń gbowó ẹ̀, àtún ń gbowó ẹ̀ sínú àwo padà. Now, mo ní fọ́nrán kan bí tí bàbá kan náà ti sọ̀rọ̀ tó jẹ́ ìkan nínú àwọn ọmọ Ìgbómìnà. Olóṣèlú ni wọ́n o, bọ̀ wọ́n mọ̀ pọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ó kọjá ntàmọ̀ fi politics ṣe, kì í kò ṣe kí politics bọ̀. Àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà tí bàbá yìí sọ tí mo fẹ́ kẹ́yìn èèyàn wá gbọ́. Gbogbo ẹ̀ ni màá mú wá fẹ́yìn èèyàn. Fọ́nrán ọba aláyé ilẹ̀ Yorùbá, Ọlọ́fà ni o, Ọlọ́fà tí wọ́n ti ní àwọn Fúlàní àwọn ò fún wọn citizenship ìlú àwọn. Can you believe that? Ẹ wo adúrú ìlú tó ti tú. Now, nǹkan kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń sọ wípé wọ́n ń pariwo Kwara, wọ́n ń pariwo Kwara, Kwara, Kwara. Ẹ mọye ìlú tó wà ní Kwara. Ìlọrin is just a town, ìlú kan ní o nípínlẹ̀ Kwara o. Torí ẹ̀ mo gbọ́ oríṣiríṣi táwọn kan sọ pé ansa ti sọ pé àwọn Kwara Fúlàní làwọn. Kwara ò ń ṣe Fúlàní. Àwọn tí wọ́n bá declare ara wọn, bóyá wọn ni Fúlàní, I don't know. But àwọn ìlú èmi ní gbogbo àwọn ìlú tí wọ́n ń yọ lẹ́nu yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé dọ́rin ìgbà tí ó di pé wàhálà yìí tó ti intense, tó ti ń lágbára, wọ́n ní kàn ti àwọn ọjà kan pa. Gbàrà tí wọ́n kéde bẹ́ẹ̀, táwọn local government chairman kéde bẹ́ẹ̀ náà, làwọn emir kan náà àtàwọn ọba kan náà ní wọ́n dìde pé wọ́n gbọ́dọ̀ tì í. Now, ẹ tún wá wo tó ń ṣẹlẹ̀ lọ́fà ń sìn. Ẹ má gbàgbé pé àwọn Fúlàní náà ti fẹ́ sọṣẹ́ lọ́fà o kí wọ́n tó rí wọn lé kú o. Now, ó wà unfortunate nígbà tí mo rí fídíò yìí pé ah, bàbá Ọlọ́fà rèé tí wọ́n ń sọ. Ẹ gbọ́ fọ́nrán yẹn, wọ́n fi sí ń sìn pé àwọn Fúlàní àkòsí táwọn fẹ́ dà wọ́n sí o, àwọn ó sọ wọ́n dọmọ Ọ̀fà. Ṣẹ́yìn náà rí pé problem wà gan? Problem ṣe kí ni ó wà. Gbogbo àwọn tó yẹ ká jọ dúró kárí di ogun yìí, ká ṣẹ́gun yìí, kílẹ̀ wa lálàáfíà, kílẹ̀ wa kó bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá. Àwọn gan ni wọ́n tún wá ń accommodate àwọn tó máa padà gbàbọ̀dè fún wa. Ṣe bẹ́ẹ̀ rójú táwọn èèyàn fi ń wo Kwara ń sìn? Ṣèbí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láyé jọ́ ń gbà yí Àfọ̀njá táwọn kan ń kó Fúlàní, ẹ ṣe é gbàgbé? Ẹ wá wo ibi tọ́rọ̀ yẹn tó padà yọrí sí. Now, ẹ tún wo tí bàbá kábíyèsí Ọlọ́fà táwọn náà tó ń ṣe ń sìn. Mi ò wá láti wá tàbùkù bàbá kankan àbí láti wá tàbùkù kábíyèsí kan, but ìgbà tí mo rí fọ́nrán yẹn, I was so surprised wípé ah ah, ṣé ó tún yẹ kí irú nǹkan báyìí máa wáyé mọ́ upon gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni? Ṣó yẹ kí irú nǹkan báyìí máa wálé? Kẹ́ ẹ lè mọ̀ wípé problem wà. It is high time fún gbogbo aráàlú kí wọ́n dìde. Ṣe rí time tó bá yẹ ká sọ̀rọ̀, tó bá yẹ káwọn ọmọ Ọ̀fà ó sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, ah, bẹ́ẹ̀ tí rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, wọ́n dẹ̀ ní mọ̀kànmọ̀kàn mọ̀kànmọ̀kàn ni o. Àwọn tó máa kàn lọ́la, we don't know. Tòkè Ọdẹ la rí, tàwọn òrékè nǹkan nǹkan bíi tí wọ́n ń kọlù ń sìn la rí. Ṣé n tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè yẹn náà, ṣé tó bá yá, ṣé kò ní kọ̀fà? Now, àwọn ará bíi tí wọ́n ń sọ pé àwọn fẹ́ sọdọ̀mú nílùú, tó bá yá, àwọn náà lọ kó àwọn èèyàn wọn wá, wọ́n á wá fẹ́ láńbẹ̀ yẹn, àbí wọ́n á fẹ́ lá, àwọn náà ó sọ̀rọ̀ àwọn tó wù wọ́n ń bẹ̀. Kódà tó bá tún yá gan, wọn ó kiri nígbà tó ti láwọn fẹ́ sọ wọ́n dọmọ nílùú, wọ́n á sàrún wọn mọ́ agboolé kan, àbí gbogbo àwa dojú pọ̀. Tó bá yá náà, àwọn tó bá yá náà, àwọn náà mọ̀ du ọba. Wọ́n láwọn fẹ́ ju àwọn fẹ́ jọ Lọ́fà. Ṣe rí ibi tá a bára wa dé? Torí kíni? Ṣé ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ẹni tí ìfẹ́ ìran ẹ̀ bá jẹ lógún, ṣé wọ́n máa gbèrú ìgbésẹ̀ yìí? Kẹ́ ẹ lè mọ̀ pé problem wà gidi o. Now, màá fi fọ́nrán yẹn sí ń sìn, ẹ wò fúlì àti fọ́nrán bàbá wa kan tó sọ̀rọ̀ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ìgbómìnà, kẹ́ ẹ lè mọ̀ àwọn tó wà ń di ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé wàhálà yẹn, àwọn nǹkan tó yẹ kí wọ́n sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ láti yẹ yìí o. Ṣe gbọ́ anything lẹ́nu wọn? Ṣe gbọ́ anything? Tòótọ́, wọ́n ti kó àwọn ológun wá bẹ̀, wọ́n ti ṣe gbọ́ ẹ̀hẹ́n. Ṣé solution nìyẹn? Gbogbo àwọn ibi tí wọ́n ti ń jí resources wà káàkiri nílẹ̀ Ìgbómìnà, who are these people? Àwọn wo ló wà behind ẹ̀ tí wọ́n ń sponsor gbogbo kinní yìí?
Àwọn wo ló wà behind? Àwọn wo ló ń ṣiṣẹ́ yẹn? Ṣùgbọ́n mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ rírù nǹkan báyìí káàbò máa sọ, a gbọ́dọ̀ rírù nǹkan báyìí ká láàní sọ. Ẹ jẹ́ n fi fọ́nrán yẹn sí, kí n fi fọ́nrán bàbá yẹn náà sí, kájọ wò. Ẹ̀yin èèyàn, comment yín, ẹ mọ̀ fi sábẹ́ fídíò, ẹ dẹ̀ mọ̀ share ẹ. Ẹ jẹ́ kí fọ́nrán yìí, ẹ rí i pé mo sọ síwájú, ẹ jẹ́ ó go far, ẹ jẹ́ ó rìn káàkiri, káwọn èèyàn lè mọ̀ wípé nílùú Ọ̀fà wọ́n ń finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kíni, wọ́n ń finá sórí òrùlé sùn. Ní tí bàbá Ọlọ́fà rí tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí kò yé mi o. I don't understand. Fọ́nrán yẹn rèé, ẹ jẹ́ á jọ wò.
Woɓɓe Woɓɓe e nana Yorubaare ɗo e Fulɓe.
Yorùbá. Haúsá àti Fúlàní náà.
Woɓɓe Hawsaare Fulfulde ɓe An baddanɗo ɓe.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀. Wọ́n sọ gbogbo èdè tí yẹn bá
Ɗum fuu ɗiɗi noon baddata.
Àwọn míì wọn ò gbọ́ Yorùbá bá ń ṣe ń sọ.
Woɓɓe ma e ɗo jooni nanta Yorubaare.
Àwọn míì wọn ò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
wọn ò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́fà. Ibo náà lọ?
Ọ̀fà. Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hawsaare.
Sẹ́ríkì Fúlàní dìde.
Ar jooɗa to, jooɗa to non.
Sẹ́ríkì Fúlàní tó rí.
O mo Yorubaare noon tawi Fulfulde.
kẹ̀kẹ́ lẹ́yìn Yorùbá. Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ. Kó lọ.
Ɗum waɗa ɗum wula wuro makko, so wuro ɗum wiya o dilla.
Lẹ́yìn Yorùbá.
Kuma ɓaawo Yorubaare ɗum o nanta tawi Fulfulde.
Ṣé ó ti yẹ bẹ́ẹ̀ nísìnyí?
Ɓaawo ɗum.
Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà ọmọ Ọ̀fà ni ẹ̀.
Wi'ugo lalle no laati noon.
They can be given indigenship of, I have given them indigenship of Ọ̀fà.
Kuma lalle no ɓe indigenship of Ọ̀fà local government gaba ɗaya.
The bandits, they are not bandits, they are terrorists. They are terrorists. They started as herders, you know, disturbing our farmers from going to farm. Then they turned to kidnappers, kidnapping for ransom. Now they turn to, you know, terrorists, full terrorists. They've come out in their full, you know, regalia as terrorists because it seems it is the early 19th century, you know, jihad that is reincarnating now. Land grabbing. It is like some people are determined to cleanse the ethnic groups in Kwara South to acquire our land. They want to, you know, they want to acquire our land, to annex it to wherever. Since they were checkmated at the southwest, you know, region, we know that immediately the Seriki Fulani was, you know, chased out of Igbo or somewhere in Osun State, they all migrated to Kwara State. And we have bushes, we have thick, thick forests in Kwara South. Kwara South is the place where you have thick forest, especially in Igbomina land. So these people now migrated en masse to us. They have invaded our land now, and there is nothing government can do about it. So the action now being taken seems to be, you know, reactive. It should have been, you know, proactive. So government should not wait till now before starting, I mean, they started all these military operations, right? And to worsen the situation, the government, the seven local governments in Kwara South, especially those in affected areas, the three local governments in Kwara South that is terribly affected, Ifelodun, Irepodun, Isin. Those are the three major areas that constitute Igbomina land. And they are the one, you know, they are the areas worst hit by the attack. So the local government chairman resolved that they should close down the Kara market. The Kara market was closed down. Not quite, you know, an hour later, some traditional ruler kicked against it. They said no. And they said no. It should not be.
And there are illegal minings going on in all these areas. We have illegal mining in Oreke. We have illegal mining in Okeode axis. We have illegal mining in Agunjin. All these illegal miners who control them, we see them dropping something by helicopter. All these are security breaches that should have been taken seriously by the military or by the government. In Kwara particularly, we should form a collabo with the Southwest Security Network, because the Southwest seems to be the only safe zone now. Why can't we form a collaboration with them? The Sunday Igboho is back. Why can't we make use of him? OPC, Gani Adams is there. Let us invite him. The government, Kwara State government, should talk to them. Extend the governor, our governor should extend his hand of friendship to them. Bring them. If they can help us fight this insecurity, why not? I think that is those are the little advice I have for now.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.